Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Feel that right about now, some platform are not needed to go there because there is no matter of narrative. There's not how you open their brain and give them sense. They will still lack it, because they cannot comprehend. They lack sense and they will never ever comprehend. Look at Bossman, for example. He lacks integrity, is zero credibility. I find it so disrespectful for the likes of Bossman to be engaging you, Misha, Mr. Ishaq. With all due respect, it's not the level of you that should engage Bossman and co. I'm sorry, I don't mean to disrespect anybody, but it's not your level, sir. Ìṣòro yín lẹ máa engage boss man àbí boss rat àbí kí ló porúkọ ara ẹ̀. Ìṣòro yín tá a bá fẹ́ kó engage tá a bá fẹ́ wá ẹni tó fẹ́ engage bí boss rat yẹn, a lè bá rò pé kí the likes of Omitogun àbí Bíntíláyé kọ́ máa engage ẹ̀, you understand? It's not the likes of you. We can't, we hold you at high esteem in Justice for Mohbad. It's just like a first class student. You're telling a first class student to be engaging a dropout. Ẹni tó fail ní yunifásitì. Ah, kíní yẹn jìnnà síra wọn. Ó jìnnà gan sa. We are not saying you cannot go anywhere, but your credibility, your integrity should not be tarnished. You understand? I feel so. This same boss man, I can bring out charts when boss man was calling Yomi Fabiyi names on the Kudis platform. I have charts that was sent to me when the boss man was dragging this Yomi about money, you know. So when you look at it, sir, it's for me, I will call it a waste of your precious time. That's the way I see it. Engaging the likes of that nincompoop is a waste of your precious time because till tomorrow, they will believe what they believe. There is no amount of talk. In the Bible, when Jesus, when Moses was appealing to the king of it, "Let my people go." Ọlọ́run ní òun ó lóun di òkúta sí àyà wọn so that kí ọ̀rọ̀ Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ. Some people like Bossman are children of perdition. They are meant to perish. They cannot hear. Their heart are so hard. God has hardened their heart so that wọ́n máa parun. Am I audible? God has hardened their heart.
Yes, go ahead.
They cannot. When you look at where they are coming from, the same person that is telling that he doesn't support Bankole and Smith was the same person that was on putting pressure on Baba Mohbad for days. Ẹ pé Baba Mohbad tó mọ̀ pé ẹ̀ ń record òun kó wa máa sọ fún yín pé Bankole and Smith ò dáa àbí. It shows that even a carpenter has better sense than that useless boy they call Boss Rat. Ordinary carpenter knew that he's going to be recording him and he told him what he wants to hear. And the fool is going about say, even Baba Mohbad say, it's Bankole and Smith, they are good leader. Ṣé o fẹ́ ṣé wọ́n máa ń gbọ́ aburú lẹ́nu abọ́ rẹ̀ ni àbí báwọn ṣe ń pòwe yẹn tí n bá pa dáadáa? Ṣé wọ́n máa ń gbọ́ búburú búburú lẹ́nu abọ́ rẹ̀ ni? No. Baba Mohbad told them exactly what they want to hear.
And they were doing all these things. They didn't involve Muyiwa because they knew that Muyiwa stand will stand against Bankole and Smith. How come somebody that's held, that put a hold on the inquest, that put a hold on the inquest for 3 months, you are now coming that kí wọ́n gbà á? Kí ni agreement wo lẹ́yìn àti Bankole and Smith reach lẹ́yìn? What was the agreement between Bossman Comrade and Bankole and Smith to go that route of bringing Bankole and Smith through the back door? And up till date, when they met with Muyiwa, till date, Bossman cannot even have the infantry to tell the public what the Aloba agreed on before Bankole and Smith can come in. But so far, so good. The way how God works is mysterious. When they were pushing Bankole and Smith, before you know it, they've even boasted. This was boasting, said, only Bankole and Smith, ó ní Ṣítù ló máa ma gba fáìlì dání fún wọn. The same bossman and comrade was saying that Bankole and Smith, they are higher than Sanshitu, that Sanshitu will be. Kí ni wọ́n sọ fún Bàbá Mohbad? Wọ́n ní Sanshitu máa ma gbọ̀n tẹ̀lé àwọn Bankole and Smith ni. Then when you go and check their CV, for crying out loud, go online, check their CV. I don't know how a property lawyer will be rated more than a criminal lawyer in a criminal matter. I have never seen how a báwo kí ni mo lè fi compare yẹn o. Yes, a pilot. I've never seen how they said that a danfo driver will drive a plane than a pilot. That's what they are preaching. That's what they were saying. Wọ́n bá bá tí Bankole Smith bá ti débẹ̀ tán, Sanshitu ó kéré sí, ó máa ma gbé fáìlì ẹ̀ kiri ni. What were the agreements between them? Why were they so desperate? Ẹni tó ìgbà tó gba Fádilé, ó lóun ṣe pẹ̀lú Fádilé mọ́, ó gba Òdùmọ̀ṣù. Ó lóun ṣe pẹ̀lú Òdùmọ̀ṣù mọ́, ó ní Sanshitu ló fẹ́. Ẹni rárá o, pé kò gbúdọ̀ gba Sanshitu, pé property lawyer. What agreement did Comrade Mose Boss Rats that they reached on Mohbad's royalty as in bringing in a property lawyer? What was the agreement? If Bossman will be fair enough, ó sọ jáde pé kí ni agreement tó wà lẹ́ẹ̀rin wọn? Ìgbà tó ń sọ̀rọ̀ nípa Mohbad's royalty, kí ni wọ́n sọ? Kí ni wọ́n sọ? Kí ni wọ́n fẹ́? Kí ló dé tó fẹ́ fi gbẹnu sí? Why will Bossman and Comrade, they are lovers? Kí ló dé tó fẹ́ gbẹnu sí royalty Mohbad tó lọ fi ń gbé property lawyer wá? So please, sir, there are some people, the likes of me, I can never engage boss rat. On a more serious note, and they engage here. So ẹ jọ̀ọ́, ẹ má bínú, Mr. Ishak, lẹ́yẹ tí level yín pọ̀ jù yẹn lọ. It's just like a PhD, a professor engaging a school cert. School cert ni bọ̀bọ̀ yìí now. Bossman, school wo ló lọ? School cert ni. Yeah, owó àjọ ló fi lọ sí Canada tó wà, gbogbo wa la mọ̀. He was saying that they've charged Baba Mohbad kinikan kinikan, Baba Mohbad go and do for Odumosu money and pay, if not month by month. Èlé máa ma gùn, owó èlé ti ba ayé ẹ̀ jẹ́. Kí ló mọ̀? Ẹni tó lè sọ online kò tí ì sí nǹkan tí ò ti sọ. Ó ní Gurexy ló gbé Odumosu wá. Odumosu said it himself On Arifa's platform that it was somebody from you, a woman from United, but still this lukuluku bantashi onígùrẹ́sì ni tó bá tún béèrè 5 minutes after, ó tún lè ní Bukky Jesse. That guy is not stable. I think he has only mental disorder. Ẹni
Wọ́n ní pé general, wọ́n ní pé ó ní learning disability, ó ní learning disability.
Yàtọ̀ sí learning disability, bó ṣe wà yẹn, bí lúkúlúkú ṣe wà yẹn, ẹ tí ọkùnrin bá wà tí ò bá ní obìnrin sílé, ó tún máa ń fa, ó máa ń wà depressed. Kànjí ti ba ilé ayé ẹ̀ jẹ́, sopi ló ń ṣe kiri ìgboro. Nǹkan tó fi máa ń kún ètè ẹ̀ tí ì rí ni ó máa ń lo filter. Ọkùnrin tó ń lo filter, ọkùnrin tó ń lo filter, tó ń lo, tó máa wọ yellow suit, red suit, ìyẹn tọkùnrin nìyẹn. Àwọn tó yẹ kó wà ní àwọn ọmọọṣẹ́ Bobrisky àti James Brown, wèrè gbogbo. So please, sir, don't engage these people. They are bitter soul. They are bitter soul. It was on QH radio some weeks ago or over a month ago, crying more than the bereaved. Bàbá Mohbad lòun ò gbé call ẹ mọ́. Ó ní tó bá ti pè ń, ó máa ń record òun. And even you stay in a country that consent, ìwọ tó ń sọ grammar, tó ń sọ grammar, consent is key. They had a three-way call, Muyiwa, Gurexy and Boss Man. This boss boy recorded the conversation, went to give a girl he was trying to talk. That one leaked the conversation. Ṣé ọkùnrin nìyẹn? Ẹni tó yẹ kó máa wọ pampers sí tó yẹ kó máa ṣe nǹkan oṣù ló yẹ kó wà ń dẹ́ ẹ̀. Tó ẹ jọ́ torí Ọlọ́run sà, fi Ọlọ́run bá bẹ̀ yín ni. Ibi tá a gbé yín sí ó ga gan. Ẹ má máa engage orú àwọn òpònú yẹn mọ́. Ẹ má máa engage ẹ̀ mọ́. Ẹ má máa at all at all. Ẹni tó sọ pé òun ló ń recommend Múyìwá as power of Anthony. Mo wá béèrè pé ọmọ ìlú bo ni Bossman tó ti ń recommend Múyìwá? African Television lọ sí Ìkẹrẹ́, ó lọ wádìí Mr. Múyìwá. Wọ́n ní family Jòsí ni. Ó tẹ́bọ̀ látọ̀hún ni. Ìwọ wá ó débì kan, àì yẹ kò sí kankan tó dà yàtọ̀ sí pé kó máa lo fíltà. Ọmọ àlè kékeré. Ẹ jọ torí Ọlọ́run, àwa pọ́n yín lé. So ó ní àwọn tẹ́ máa bá sọ̀rọ̀ tínú wa á dùn. Tá a máa sọ pé okay, at least wọ́n sì lè dé, wọ́n sì à ní bínú. When a professor is a PhD holder is engaging a master holder, à ní bínú, but kí ló kan PhD holder pẹ̀lú drop out to school cert? Tẹ́ bá máa sọ pé ẹ ní ẹ ń juxtapose ọ̀rọ̀. Báwo ni nǹkan tẹ́ bá sọ, báwo ọpọlọ wo ló fẹ́ fi comprehend? Ẹni tó yẹ pé theology gan tó lọ kà gan, ìgbà tó graduate, irọ́ ló fi Bible yẹn ń pa, irọ́ ló fi. Ẹni tó sọ pé kán lọ máa bọ́ ayé lára, ẹni tó lọ sí theology school tó yẹ pé ayé lára ni number one god ẹ̀. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ jọ ẹ eléyìí tẹ́ ṣe léni náà ó wà okay, but ẹ má yẹ ká ẹ má yẹ ẹ má yẹ ká ẹ má yẹ ẹ má yẹ kó tún ṣẹlẹ̀ mọ́. Ẹ ti pọ̀ ju àwọn yẹn lọ. Ẹ má fún wọn relevance. Ẹ kàn fẹ́ boost GPA ni. Inú ẹ̀ náà máa dùn bá àyẹn ó bá máa dìrọ̀lẹ́, ẹ máa gbọ́ nǹkan tó ọmọ àlè á sọ. I engage him and he does not know what to worry. He had to go and drop. They were all of them were on me. But I in a problem, bọ̀bọ̀ yẹn. Ẹ sọ ẹ jọ nítorí Ọlọ́run. Ẹ fi boss rat ẹ fi sílẹ̀. Ẹ jọ. At this stage and time we are, I told Bio Billion something yesterday. I said there is nobody that is new in Justice for Mohbad. Everybody has decided which part They want to toil with, which part they want to toe. There is no platform that you want to go and explain to that is going to change their mind or change their narrative. 100%. And I also said this, kò sí ọ̀rọ̀ tí bàbá Mohbad wọ́n máa jáde everyday kó máa sọ̀rọ̀, ẹni tí ò ní change mind ẹ̀ kò ní change mind ẹ̀. People have made up their mind. You can see the whole scenario that is being played. People have made up their mind. The people that are following Yomi 100%, they are following him. The people that are for Baba Mohbad, they are following him. The people that are for Kudi and Co, they are following them. I want to believe nínú Bankole and Smith. Up till date, wọ́n ti sọ pé wọ́n ti fi ọgbọ́n àti gbé Bankole and Smith wọlé. So there is no how. Imagine somebody saying that Baba ló petition ló, baba pé baba ló lọ submit petition tó fi gbé ẹjọ́ padà lọ sí zone two, and that person has been in justice for Mohbad from day one. Is it not laughable? Is it not laughable? Is it not laughable? So please, sir, like I said, at this point in time, olúkálukú mọ battle tó ń jà fún. There is no amount of submission you go to some platform to give, sir. Tẹ bá ti ń kúrò ńbẹ̀ báyìí, ibi tẹni kọ́ máa lọ yẹn, ìgbẹ́ tẹ prevent wọn kọ́ máa jẹ yẹn, wọ́n sì máa lọ jẹ. So it is not for you us not to be wasting our precious time. We have a whole lot in our front, that we can keep reminding, deliberating on, bringing up ideas on, and things to do, not engaging and bossman tó fún K Crown ní ₦10,000 tó lọ sí tó lọ ń ṣí torí ₦10,000 ó lọ ń ṣí kámẹ́rà. Ó ní, "This is the receipt. I sent him ₦10,000 when he was hungry." Ah, ojú gbà mí tì fún bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn tó bá yẹ pé ó wà Nàìjíríà ló yẹ kó ń fẹ́ gba sí díẹ̀, kó ń nà kó ń bo látòrì pé ọkùnrin ò kí ń ṣe bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ báyọ̀ níjà, ìjọ tó ti sọ pé, "Ah, ókè o, ó ràn án lọ́wọ́ o," kò yẹ kó padà wá online kó wá máa sọ ẹ, "He told me he doesn't have food." Ṣé ọkùnrin nìyẹn? Ẹ jọ, ẹ jẹ́ ká mọ̀ wọn tá a máa máa engage. Àwọn tí ò bá ní kíní, ẹ má máa engage wọn mọ́, because there's nothing you're gonna say till tomorrow. They are not gonna change. Somebody, when Karimo came on board, let me quickly round up with this. When Karimo came on board, Karim, they said Karimo ló lè ṣe o. Ẹ àwa gan tá a gba Karimo, wọ́n bú wa, bú wa, bú wa, bú wa, but thank God ojú wọn já lénìí. Ibi àwọn la kéré, but a fi yẹn jù wọ́n lọ torí àwa rọ̀ ọ̀kan ṣíwájú wọn. Now, the same Karimo, 5 days, 2, 4, 3 days ago, was crying profusely on our platform because of Adura. Now, this is the jerk. Wumi and Iya Mohbad till now wọn ò níjà o. Wumi came out and said, "Don't talk to my mother-in-law, don't talk to my brother-in-law." He told them same platform. Wọ́n dẹ̀ gbà sí ìbínú. Now, Karimo is coming pretending that he have issue with Wumi, but he's supporting Iya Mohbad and Adura. Wumi is supporting Iya Mohbad and Adura. Please, one plus one, is it not equals to two? So if you think Karimo is still fighting Wumi, I think your brain has issues. These people, they are just playing games. They are just playing games, 100%. They are just playing games because A is subset of B, Y C is also subset of B. Gbogbo wọn, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ má jẹ́ kán deceive wa. Somebody is at this point in time and age, somebody is saying that zone two police needed Samsung phone and iPhone to do phone forensic at this stage, and nobody can ask a question.
The mumus that were listening to him, they were listening and nobody can interject. Pé ẹ sà, ọ̀rọ̀ tẹ́sán yẹn, can you come again? That báwo ni pólíìsì ṣe máa nídìí fóònù? Mi ò tí ì gbọ́ rí. Ní investigation homicide, wọn ò wá rí nǹkan kan láti ṣe phone forensic. Ẹ wá lọ ra fóònù wá. Ọlọ́pàá wá béèrè pé kẹ́ lọ ra fóònù wá. Ẹ̀yin náà wá kó fóònù dání. And you are telling me it's not acting. And you are telling me that's not movie. Ó ga o, ó ga o. And somebody was asking, so fóònù yẹn, ọwọ́ ta ló máa wà? Is that the right question to ask? A leader that could not ask a germane question, that could not ask a sacrosanct question, and a leader that could not ask a sacrosanct question, that in the history of police investigating crimes, they've never requested for a phone or Android to do phone forensic. Where is this one coming from? Eh? Nobody, nobody. That shows that, you know, I don't really want to talk about it because for me, I keep saying it. We are not the same pedestrian in this justice for Mohbad. Whether they like it or yes, some of us, they will continue to drag us. But ẹ máa drag wa, wọ́n ti gé wa létí lọ. We pin 100%, 150 with Baba Mohbad. We 150 with Baba Mohbad. We pin with am. Ọlọ́run dẹ̀ ní dójú tì í. Ọlọ́run dẹ̀ ní dójú tì wá. Gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ wa kiri, tẹ̀ ń gbórúkọ wa kiri. Wọ́n jíṣẹ́ yín, bọ́ Ọlọ́run jù yín lọ. Ọ́, Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run jù yín. Gbogbo bí tẹ́ ti gbórúkọ wa lọ lẹ ti tẹ́ bọ̀ náà. Ọlọ́run jù yín. Àsìkò ọ̀rọ̀ ò tí ì dé. Àsìkò ọ̀rọ̀ ò tí ì tó. Una wey dey paste our address, wey dey in time never reach to talk, una name dey our hand, but we still keep quiet. You know, we keep quiet, we no talk. When it gets to the time to talk, we go talk. Mo ti sọ àyàfi àdàbí tí bá ti mú nǹkan míì mọ́, but gbogbo yín tẹ lọ gbìmọ̀ kan tẹ dárúkọ èmi o. Ah, wọ́n tó ṣe December 25, ah, wọ́n bá yín sunkún lágbára Ọlọ́run. Ah, ẹ tí mọ nǹkan kan tẹ ra wọlé o. Wọ́n bá yín sunkún, ẹni tí ò mọ̀ gan, á bá yín ràánú ẹ̀. Ẹ̀yin olófò gbogbo yìí, ẹ̀yin olòṣì, ayé yín ti bàjẹ́, bẹ́ẹ̀ ṣe máa ráre kiri gbogbo platform yẹn. Ayé yín ò ní da, Ọlọ́run ní fèrè fún yín. Kò tí ì tó time, kò tí ì ní ìmú kan sọ díẹ̀ ni, kò tí ì tó time. Tó bá ti tó time, gbogbo yín yẹn, orúkọ yín, ẹ̀yin márùn-ún ni, ẹ̀yin márùn-ún lẹ ṣiṣẹ́ yẹn, your names are with me. Àyàfi wo ẹni tó ń bá yín tá gan, ẹ máa mọ̀ pé àá Ọlọ́run kò dàbí ènìyàn. À, ènìyàn lẹ́rù pin. Ah, ẹ máa sọ pé ẹ máa fi tí èmi ẹ máa fi ṣe àríkọ́gbọ́n. Èmi mi ń ṣorí tán máa ń tí n bá ti bá ẹ gbà tó bá lọ ń dárúkọ mi níbi tí ò da, ayé ẹ máa bàjẹ́ ni. Orí tèmi gbé wáyé nìyẹn. Tó tí tó time, gbogbo you people are five in numbers. Orúkọ yín wà lọ́wọ́ mi. And I will make sure that the Almighty God deal with you personally. Èmi ò ní time, Ọlọ́run ló máa ṣe. Ẹ máa tẹ́ ni, ẹ dẹ̀ ti ń tẹ́ already, kò síbi tá ti lọ, ẹ ń tẹ́ bọ̀ ni, ẹ dẹ̀ máa tẹ́ ni. Ẹ tí mọ̀ kankan. Tẹ́lẹ̀ ta kò sí, àyàfi tá a bá ti sí lórí òótọ́, ṣùgbọ́n tá a bá ti wà lórí òótọ́ o. Ah.
Thank you, my brother.
Thank you very much.
Honorable York, Honorable York, I agree 100% with your submission. And I'm happy that this discussion is coming up after what happened on their platform.
I've taken note of everything that you said. And the only thing I want to add to this is this, because we can be picking their submission as well to on our own platform to expose them. They keep saying that justice ti ń lọlẹ̀ kí Yomi tó jáde wá. They always drop that point. Pé they are kò tiẹ̀ sí direction mọ́ at one time or the other. And it was when Yomi now came in that they now breathe life into this justice for Mohbad. It's all lies. Ẹ pick nǹkan tí Yomi ti mú wá rí. Ó bẹ̀rẹ̀ lórí CCTV. Tí bàbá bá tẹ̀lé Yomi lórí CCTV, ọ̀tá bàbá lọ sẹ́wọ̀n. And I knew the ambush landmines tán lè fún bàbá. Ìgbà téèyàn lòun rí CCTV tó dẹ̀ lòun wo CCTV yẹn lọ́dọ̀ neighbor. That's why I asked them on that platform. Ṣé ẹ believe pé Yomi wo CCTV yẹn lóòótọ́? Ó dẹ̀ lóun wo ń sọ content inú CCTV yẹn. Ṣé ẹni tó sọ yẹn jáde ni bàbá queue behind tá a mọ̀ pé ó ti pa irọ́ irọ́ ńláńlá tí ò wo anything, ò ní access anything o? Ṣé yẹn ni bàbá máa queue behind pé yes, narrative tó gbé wá làwọn fẹ́ tẹ̀lé? Ó tún bẹ̀rẹ̀ pẹ̀lú 3 second video. Ó tiẹ̀ ti rí professional soldier tó finish assignment nínú 3 second video. Ẹ imagine tí ò bá lọ depose to an affidavit lọ́dọ̀ lọ́ọ̀yà bàbá pé kó, because tó bá depose to an affidavit, gbogbo ohun tó bá ṣe pátápátá, tí lọ́ọ̀yà bá lọ lò ó, it can be picked up later. Kí Yomi bá mọ̀ pé òun rí content 3 second video, òun dẹ̀ rí professional soldier tó finish iṣẹ́ yẹn, mo challenge ẹ̀ kó lọ depose to an affidavit tí ò bá ní lọ sẹ́wọ̀n. Ti CCTV tó lọ ń wò in the past, tó lọ ń wò ní labour content ẹ̀, kó depose to an affidavit, kó dẹ̀ kó gbé síta. If our lawyer will not pick it up from there, Yomi kàn wá ẹni tó máa kó lọ sóko ẹ̀wọ̀n ni, tó dẹ̀ máa yọ rẹ̀ sẹ́yìn. In narrative irọ́ tó ń pa yìí làwọn yẹn ń bá trade, because tí wọ́n bá fi lè rí bàbá dì lọ́wọ́ mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn, wọ́n fẹ́ fi end justice for Mohbad ni. So once again, my brother, I totally agree with you. There will be some limitations to some things.
Ẹ sà, ẹ ṣé gan.
Yes.
God continue to bless you. And I want to say this, tí Yomi bá wo, if Yomi had really watched that CCTV, he could write someone who was able to write a petition against African TV, you
Lord.
Gladiator J, Gladiator J, just few minutes, okay?
could write a petition against
Ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀ man.
Àdúrà.
Let us talk, Gurexy,
Ẹ máa sọ̀rọ̀.
General Gurexy, ẹ jẹ́ ṣe
please.
Can we
ní chapter,
Ah,
talk Ṣé sọ̀rọ̀ náà?
please.
Ẹ ó ti ẹ wà ókè Mr.
ẹ jẹ́ kí everybody sọ̀rọ̀ one after the other, please.
Gurexy. Ẹ jẹ́ kí èmi ajé sọ̀rọ̀.
Don't just hijack the platform at the end of the day.
No, Gladiator J, just no, just relax.
I don't platform, please. Don't use that word. It's just an opinion, please.
General Gurexy, just making your little contribution.
Let people talk. Let's talk
You will talk. Don't worry, you will talk.
Gladiator J can talk.
as we come.
I'll keep quiet.
Yeah, that's better.
At least let me keep quiet for those who approach decently.
Yeah, so you can, yeah, so General Gurexy, you can stay by. Then you can still talk more after. Thank you very much, General Gurexy. God bless you for all you do for justice. And General Isha, God bless you too. Gladiator J, please go on, please.
Yeah, thank you. I'm just saying that we should talk first come, first serve. That would be better.
Yes, all right. Thank you.
Yeah. So, Mr. Ishak, this morning I actually followed you to Papariano because I actually don't go there. But you know what is paining them is that they are staff of information. So and then that's what we have given them this morning. And then you don't feed your enemy. It's like we have given them food this morning to eat. So it's information. If you check that platform, you will see that most of them, Baba have disengaged with most of them. That is why they are united. That is why they are united. Especially you see those Lukuluku, the Abike TV was on Obaro yesterday. Yeti 70 engaged her. And so some of us, we were on the Papa Bingo's comment section, trying to back you up and try to also fight those people off. They were muting us. So now they were now bringing their own people up. They were muting us. They were muting us because we were so many also in on the comment section, but they kept muting us. So I just want to tell you that in this the Justice for Mohbad, the truth seeker, yeah, is departmentalized. Some are foot soldiers who are just they are panelists. Some are critical thinkers who they do different things by going out there and getting information and passing it across, and then taking step of releasing some kind of press release, making press release and all that. There are some generals that have platform, big platforms, that if we want to pass any message across, we pass our message across. There are the intellectual department, which I believe you rightly belong to, and which they know that whatever you say or however you analyze it, it is what they are going to meet, and then they don't have such superior argument or power to actually match you. So that's why today, when you walk into that place, they felt like, okay, this is their day. So they kept doing whatever they can do. They were so rude. They were not listening to what you have to say or your response, because they know that you were going to floor them, because their argument holds no water whatsoever. Whatever the Yomi has been saying or is bringing or is not bringing, they know. Even Papariano knows that between Luku Bantashi and Yomi, because Papariano knows that Luku started dragging Yomi for the money he collected from their platform. They started donating money for Yomi from day one. They are the one who actually made Yomi tasted the money in Justice for Mohbad. They were the one. So he knows. So now today, imagine now Bossman coming on that platform. Now he was silent about Yomi, but was now going at you, not knowing that he has been in your DM, and you starve him of attention. So I will please just implore you to mind where you go, because we have the platform. We have the platform that we can counter them. Imagine, I think 2 nights ago, Yomi was lying about Adura holding Baba's leg, pleading with Baba and all that. But Baba came last night, and then Baba spoke to debunk all those lies. And then, I mean, was it last night or a night before that Baba came out? And that was it. So we have the platform to actually say whatever we want to say. And then there are some of you that we all take in high esteem. So we don't expect any of you to just go without your battalion or without, just don't go anywhere anyhow, because we don't want some of you guys to be messed up. We are very careful and we are very supportive of you guys beyond what you guys think is it. Meanwhile, I know that TikTok is a leveler. But however, there are some people you cannot be caught dead with engaging with. Despite that it's a leveler, but we should know who we engage or where we go. This morning, Papariano did not care about anybody. He was just about his viewership and his rating today. That's why you see he pulled himself out and then he started bringing different dissenting voices up and then started muting people. That's what he cared. That's what he cared about. So please don't go anywhere without your battalion. And then, like I said, just stay intellectually active. That's what we know you as. That's who you are. Because even in warfare, it is beyond the instrument or the equipment being used. The intellectual people are always guided, heavily security guided. So basically, the soldiers even protect their intellectual people more even than the foot soldiers, because they know that ordinary atomic bomb, you know what he did to Hiroshima and all that. It is not the soldiers that did that. They just need one person to drop the bomb and then boom. If you see some of the eyes of those people from that Hiroshima, particularly Hiroshima, they have stunted growth and it still affect their eyes till today. Because I've been to University of Hiroshima for an excursion before. So I know I've been to that place. Till today, it still affect them. That's what the intellectual capacity can do. That's why they always guide those people. So you are like that. And then they listen to you. That's why you see all of them come. They came for you this morning. They've been waiting for you. So that means they listen. They do listen to you. They listen to what you have to say. So wherever you are, they always listen. So you don't have to go there. You don't have to go to their own platform. Well, whatever Baba Bingo they have, we also have three Papa Bingos or four of the Papa Bingo that they have too. So whoever they are bringing, we can match them. We can match them anytime, any day. So please, because for us, some of us were fighting, we were fighting in that on that comment section. We were fighting until they started muting us. So please don't go anywhere. You belong to the intellectual. It's if you know when vengeance came, he actually matched them. He matched them. He matched them anyhow. He fingered their eyes, because vengeance could do that. That's vengeance. For you, it is how you analyze the 3 seconds video, how you pieces it together. That's where you should be. And then you can always do it in all the platform that is open to you by us. So please don't go anywhere, especially not only you, all other people, because yesterday too, it was Toyin Peperempe and Yeti 70 that actually shut some people up on Obaros platform. And some of us were also in comment section backing them up. In fact, it was Yeti and Toyin that came up to speak and dissuaded that Abike TV or whatever TV. So some of us are always following you people. So please don't just go anywhere. Stay in our platform, on our platform, even Comfy. Because if you go to Comfy this evening, it's still the same thing. They are still going to listen to you because we are the one who give them information. We are the one who give them information. They cannot do anything without Baba. That is why they keep attacking Baba. So if we keep quiet, they will make sure they will try to bring us out by calling us out or anything. Shebi until Baba got to zone 2 before we discovered that, oh, so many things were not even right. Now Yomi was lying about this and all that, and then Baba came out to debunk all those things. So they need us because we are the truth justice seeker. So they need the information coming from us. So anywhere we are, anywhere we stay, any platform we have that is our own, they will come, they will send their delegate and come and learn and listen. That's what they are going to be analyzing or attacking.
So it is okay not to engage them on their platform because they will create the narrative as if, oh, this person walked into a trap. But meanwhile, that's not what happened. So please, thank you.